O ọkọ Ìyábọ̀ tó ṣorí pẹtẹkì bíi side mirror dánfó. Ṣé ń gbọ́ mi? Tó ṣojú bí ògùn, tó ṣojú bí syrup tó fi ń dàgbẹ́ dúró. Ṣé ń gbọ́ mi náà? Ẹ jẹ́ kí n máa sọ lọ. Ó sọ statement yẹn, nǹkan tó ń mú Mohbad tí ò kí ń sùn lẹ́kọ̀ọ́. Paulo sọ pé ìgbà tó dé UK, ó ní ó sùn débi pé àwọn lọ ń check pé ṣó yìí wà òkè. Ṣé mọ nǹkan tó fi róhun yẹn sùn? Because ó wà ní London, ó rí pé àwọn people yóò sí ní surroundings òun. Ẹ bá mi dìyẹn mú. Ọmọ yẹn wá confide in them to the extent pé tó bá ti bọ́ síta kúrò nulẹ̀, Paul ló sọ, èmi ò sí mbẹ̀ o. He said, and I quote, yes, ó dàbí syrup tó máa ń lò tó máa fi ń dìgbẹ́ ní Nàìjíríà. Bójú Paul ṣe rí nìyẹn. Ẹ mọ àwọn oògùn tó máa fi ń dìgbẹ́. Mi ti gbàgbé orúkọ oògùn yẹn, oògùn dìgbẹ́ bójú. Ẹ jẹ́ kí n máa sọ lọ. Ṣé ń gbọ́ mi? Paul said, and I quote, ìgbà tó lọ sọ̀rọ̀ lọ́dọ̀ Daddy Freeze, oní ring light sọnù. Ṣé ń gbọ́ mi? Ó sọ pé inú ilé ó máa sùn, ó ní bọ̀ táwọn bá ti fẹ́ jáde, ó dẹ́rù máa ń bà, to the extent pé ó sọ fáwọn pé, ẹ máa gbọ́ o, Paul ló sọ o, ó ló sọ fáwọn pé kọ́bọ̀hún gba àwọn security pẹ́rù ń ba òun. Paul wá dá lóhùn pé o kò tí ì tó yẹn, pé lóyìnbó la wà. Ẹ bá mi dì í mú. Ṣé ń gbọ́ mi? Paul wá dé Nàìjíríà, Ìyábọ̀ Òjó, for good 5 days, ó dàbí ẹ ṣe ojú Paul dàbí Flagyl syrup. Ẹ ṣe nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. Ẹ ti mọ syrup Flagyl, ẹ lọ wojú Paul bó ṣe rí nìyẹn. Ẹ jẹ́ kí n máa sọ. Ọlọ́run, ẹ lọ charge fóònù yín o. Tán bá mú lọ́lọ́, ẹ lọ síbi tẹ́ tí ń charge fóònù lẹ́kọ̀ọ́, kẹ́ lọ charge ẹ̀. Fídíò eléyìí, ah, Flagyl, Flagyl, ó dàbí Flagyl syrup. Ṣé ń gbọ́ mi now? Paul ọmọ yìí dẹ̀ sọ gbogbo yẹn fún ẹ. Ẹ wá dẹ́kọ̀ọ́, ó take Ìyábọ̀ Òjó ní 5 days kó tó bọ́ta dá sọ̀rọ̀ tá à ń sọ yìí. Ṣé ń gbọ́ mi? Ìgbà tó bọ́ta, the first person tó kọ́kọ́ ni pé Ọba Elégùṣì. Tí Ọba Elégùṣì ò bá tí ì bá gbé sáré ẹ̀ kọjá mọ́ṣáláṣí lọ́dọ̀ Ìyábọ̀, ṣé ń gbọ́, kò ní ní confidence. Ṣé ń gbọ́ mi? Kò ní ara ń ta wọ́n. Ẹ tiẹ̀ ẹ mẹ́tẹ̀ ń bá pò wọ́n, ara ń ta wọ́n, ẹ mẹ́tẹ̀ ń bá pò. Ṣé ń gbọ́ mi? Kò ní ní confidence. Ṣé ń gbọ́? Ó wá ìgbà tó wá délé, wọ́n wá sọ pé ọmọ yẹn kú. Ṣèbíjọ́ tó sọ pé ó kú ló jẹ́ kí Ìyábọ̀ àti Paul ti update. Wọn ò máa update, wọ́n ń wo rọ́tọ́ máa pa ìtorí number two, wọ́n jẹ ọmọ yẹn lówó, part payment lọ sọ fún. Mo dẹ̀ ti challenge Ìyábọ̀ Òjó. Àdúrà said, and I quote, ó ní lóòótọ́ òun wà lókè. Ṣe rántí? Ó ní ṣùgbọ́n òun ò sí ní yàrá tí Wùnmí àti Mohbad wà. Ó ní Wùnmí àti Mohbad ló wà nínú yàrá, òun kàn ń gbọ́ wípé wọ́n ń jà, òun dẹ̀ ń gbọ́ Canada, òun ń gbọ́ Canada. Ṣe rántí? That is not the bone of contention. Ẹ jẹ́ n sọ nǹkan tó ṣẹlẹ̀ fún yín. Bí Wùnmí ṣe gún Mohbad, Mohbad ń cry for help. Àdúrà wà ní the other room. Bó ṣe wọlé, Wùnmí di àdúrà mú, ó bẹ̀rẹ̀ sí ní sunkún. Ó ní kó jọ kó pa òun sílé, kó má pa òun síta. Ẹ máa gbọ́ o. Ó ní kó pa òun sílé, kó má pa òun síta. Ṣé ń gbọ́ mi? Wùnmí promise àdúrà heaven and earth. Mo ń gbé yín lọ síbì kan ni o. Ìgbà tádúrà dé coroner inquest, òun ló mú ìyá Mohbad. Ìgbà tó pe àdúrà kó wá rojọ́, ìyá Mohbad bó ṣe ti ń sọ pé àdúrà ló kàn sí, ìyá Mohbad mú àdúrà bọ́ta. Kí ló máa mú ìyá ọmọ tó máa kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì fún ọmọ tó máa bẹ̀rẹ̀ sí ní ké ipe kó ṣàánú òun? Ṣé ń gbọ́ mi? Kí ló máa mú ìyá ọmọ tó máa kúnlẹ̀ fàdúrà ipe kó jọ kó pa òun sílé, kó má pa òun síta?
Àdúrà rí nǹkan tó ṣẹlẹ̀. Ṣé ń gbọ́ mi? But because Wunmi promised him heaven and earth, that was why Adura kept mute. Adura told his mom everything that happened. Ìtorí ẹ̀díyà Mohbad ṣe sọ pé wọ́n stab ẹ̀ ni, kò tí ì kú tán, kò tí ì kú tán. I am telling you this for free. Ìjọ tó bá ṣẹlẹ̀, máa tún wọn yín létí pé ṣèbí mo sọ fún yín. Ṣé ń gbọ́ mi? Àdúrà mọ nǹkan tó ṣẹlẹ̀, nǹkan tí ìyá Mohbad ṣe pé ń jọ́ tó lọ ṣe inquest yẹn, kádúrà náà wá padà wọnú court tó sọ pé bí ń pa òun, òun ò lè sọ̀rọ̀. Mo wá fẹ́ gbé yín débì kan ni. Ṣé rántí pé wọ́n sọ pé lọ́ọ̀yà wá the second day tó wá mú thumb print Mohbad tó fi ń thumb print? Òótọ́ ló ṣẹlẹ̀ o. I am telling you this for free. Òótọ́ ló ṣẹlẹ̀. Ìtorí ẹ̀ ló ṣe gbé monetization lé lọ́wọ́. Kò tọ́ sí rárá. Òun àti Wùnmí, omi àti iná ni wọ́n. As a matter of fact, Wùnmí máa ń bá Mohbad jà ní pé òun ò fẹ́ àdúrà nínú ilé yẹn. Ìyá Mohbad náà dẹ̀ mọ̀. Mo sọ fún yín pé tó bá gbé àdúrà lẹ́ni, tó gbé ìyá Mohbad, nǹkan tó pa Mohbad máa jáde. Àbí kan tí mo sọ yẹ yín? Tó bá gbé Wùnmí lẹ́ni, tó gbé Mohbad, nǹkan tó pa Mohbad máa jáde. Tó bá gbé Wùnmí àtàdúrà, ṣé wọ́n ti pé Spending náà sọ ó ná àdúrà àti Wùnmí ló mọ ikú tó pa Mohbad, ìtọ́jú àwọn méjì ló wà lókè. Mi tí wàá gbé yín débẹ̀ tán. Now, kò jẹ́ kí n sọ kíní, ṣùgbọ́n màá sọ lẹ́nu. Wùnmí ń distract wa ni. Naira Marley ò mọ nǹkan kan nípa kú tó pa Mohbad. As a matter of fact, I am telling you this for free. Ṣé ń gbọ́? Gbogbo bully tán bully Mohbad, orí íńtánẹ́ẹ̀tì ní Naira Marley ti rí. Àyè máa débẹ̀. Naira Marley gan bọ̀ ní coroner inquest. I am telling you this for free. Ẹ bá mi máa dì í músẹ̀. Orí íńtánẹ́ẹ̀tì ní Naira Marley ti rí. Ṣé gbogbo yín dẹ̀ rántí ìgbà tí Reno Omokri tó interview Naira Marley? Naira Marley sọ pé Sam Larry àti Mohbad wọ́n close ju òun gan tó mú wọn mọ́ra wọn lọ. Ṣé rántí? Ṣé rántí pé Naira Marley sọ, because Naira Marley is a boy with a little words, he's not talking, but he will talk when we get to the coroner inquest. Ṣé ń gbọ́ mi? Ṣé rántí pé Mohbad sọ, Naira Marley sọ, ó lóun àti Mohbad gan, òun lòun mú wọ́, òun lòun gbà sí Marlian Records. Ó ní ṣùgbọ́n òun àti Sam Larry wọ́n close gan. Ó ní tùdẹ́sẹ̀ pé Sam Larry máa mú travel, wọn ò ní sọ fóun. Táwọn èèyàn bá wá pè òun pé wọ́n rí Sam Larry àti Mohbad ní South Africa, ní anywhere, àwa ṣẹ̀ṣẹ̀ sọ pé ah, ìgbà táwọn lọ kí wọn ní làwọn ní káwọn kọrin fóun. Ó ní they are very close. Tí gbogbo yín náà bá dẹ̀ rántí, Sam Larry gangan sọ, ó ní even Wùnmí mọ̀ ẹ́ pé mo close mọ́ Mohbad, èmi àti Mohbad close gan. Ìyàwó Mohbad Wùnmí, ó mọ̀ ẹ́ pé mo like ọkọ òun gan. Ṣàkóso pé mo sọ́njọ́ yẹn tí gbogbo yín come for me. Mo ní báwo ló ṣe jẹ́ pé Wùnmí ló mọ̀ ẹ́ pé o like ọkọ ẹ̀, tí ó bá ṣe pé o ti ń gbọ́nṣẹ́ Wùnmí? Ẹ lọ wo statement yẹn lọ́dọ̀ Mike Okri. Màá tún gbé statement yẹn, mo mọ̀, màá gbé statement yẹn wá. Naira Marley sọ fún Reno Omokri ipe òun ò mọ̀. No, kò sọ bẹ́ẹ̀. Ó ní òun ò close, àwọn ọmọ àwọn ṣeré, àwọn mọra wọn lóòótọ́ pé, but ó close mọ́ Sam Larry. Bó wá sọ fún yín for free lẹ́nìí, tàdé yìí ń lọ sọ nílé ẹjọ́. Orí íńtánẹ́ẹ̀tì tí gbogbo wa ti rí bó ṣe bully Naira Marley, ibẹ̀ ni Naira Marley ti rí. Tí bá gbowó lọ́wọ́ Naira Marley, gbogbo àwẹ̀ tó lẹ́sẹ̀ gbà tán lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, kó fìyà jẹ mí. Gbogbo Mẹ́kà Màdínà, tí bá bá Naira Marley sọ̀rọ̀ rí láyé mi, gbogbo Mẹ́kà Mẹ́dínà kó fìyà jẹ mí. Tí n bá gba nǹkan kan àbí mo ti rí Naira Marley rí sẹ́, ikú Mohbad, spirit Mohbad kó dìde níbikíbi tó bá wà, Kó fìyà jẹ mí. Now, ṣe rí gbogbo nǹkan tí Wùnmí wá ń ṣò fún wa yẹn, Wùnmí act ni. Wùnmí ń ṣe nǹkan kan lábẹ́ tí gbogbo yín ò mọ̀. Ó gbé ojú wa kúrò ńbẹ̀, ó ń distract wa. Màá já yín sí lọ́sàn-án. Wùnmí ti gbé Naira Marley lọ sílé ẹjọ́. Ó lóun fẹ́ gba owó Mohbad lọ́wọ́ ẹ̀. Ṣé ń gbọ́ mi? Wọ́n lọ sílé ẹjọ́ ní February 14th or 15th, mi ìrántí date yẹn mọ́. Wọ́n ń ṣe ẹjọ́ lọ́wọ́, wọ́n ń ṣe ẹjọ́ lọ́wọ́. As a matter of fact, Naira Marley gbé àwọn lọ́ọ̀yà wá láti ìlú òyìnbó ni. Ẹ fi ọ̀rọ̀ yìí sí ọwọ́ òsì yín sẹ́, ẹ má fi jẹun. Mò ń já yín sí òótọ́ kan lé nìyẹn. Wùnmí, wọ́n ní kí n má sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mo fẹ́ sọ fún ẹsẹ̀ kó kí n jẹ́ kó yí ẹ pé ò níbi tó ń lọ. Ibi tí mo ti wá fẹ́ já yín tán ni pé ìgbà tó máa present next of kin, ẹ guess what? Wùnmí àti Àdúrà náà fi ṣe next of kin. Ẹ jọ̀ọ́, báwo ni tàdúrà ṣe jẹ́? Ṣèbí Liam lọ fi síbẹ̀ tẹ́lẹ̀? Ṣèbí ṣé nǹkan tí mo sọ yẹn yín? Ṣèbí wọ́n ti next of kin promise tí Wùnmí promise Àdúrà nìyẹn. Nǹkan tó kó Àdúrà ṣe balẹ̀ nìyẹn. Wọ́n ti fi Àdúrà ṣe next of kin. Ọmọ 26 years old, báwo ló ṣe máa mú next of kin? Ṣé ẹ̀yin tẹ̀ ń wò mí gan ṣe mú next of kin? Ìlú òyìnbó, wọ́n máa ní ká mú next of kin lóòótọ́. Báwo ni Mohbad ṣe máa fi, ó máa fi ọmọ ẹ̀ sílẹ̀ bẹ́ẹ̀ ṣe pé lọ́mọ ẹ̀, àbí kò fi ṣe next of kin? Owó tó ibi tó fẹ́ sanwó fún ṣọtí ẹ̀yìn ìgbà tó tender bẹ̀, Àdúrà àti Wùnmí ní next of kin. Ṣé ń gbọ́ mi? Now, Mohbad kọ́ ló kọ́ o. Gbogbo nǹkan tí lọ́ọ̀yà wa parí láti fi sọ thank you fún Àdúrà nìyẹn. Gbogbo nǹkan tó fi Àdúrà lọ́kàn balẹ̀ nìyẹn. Ṣé nǹkan tí mo sọ yìí? Wọ́n mú ọwọ́ ṣe tí pọ́n sọ́njọ́ sí pé ọwọ́ ló fi ń tan print. Kọ́ lọ pé lọ́ọ̀yà Mohbad kó sọ pé mo parọ́ lásán yìí. Compensation tó fún Àdúrà nìyẹn. Compensation tó fún Àdúrà nìyẹn. Ẹ lọ mú, ẹ lọ fi sọ́wọ́ sí yín. Àdúrà mọ nǹkan tó ṣẹlẹ̀. Àdúrà dẹ̀ sọ fún ìyá Mohbad. I am telling you for free. Àbí kò yé yín? Nǹkan tó ṣe bẹ̀rẹ̀ music àdá fún yín. Ọkàn ẹ balẹ̀ gidi gan ni. Because ó mọ̀ ìpówó kan fẹ́ wọlé fáwọn. Tí ẹ wá bá ń gbọ́ mi. Lọ́yà bàbá mo tiẹ̀ jẹ́rìí ẹ̀ ń tagbà yẹn ná. Mi ní kọ́ wọ́n ṣẹ́ wọn. Mi ní kọ́ wọ́n ṣẹ́ wọn. They will act on it. They will act on it. Wùmí, ibi tó ṣe sí, o fẹ́ gbowó bẹ̀, o ò lè gbà á. Bàbá yìí ló jẹ̀yà lórí ọmọ ẹ̀. Àní kò tó gba anything nínú ilé Alọ́ba, lọ ṣe DNA ọmọ tó gbé lọ́wọ́. Wùmí, ẹ bèrè lọ́wọ́ ẹ̀, ṣé kò lọ sí kóòtù pẹ̀lú Naira Marley ní February? Ẹni kó bọ́ta kó sọ pé mò ń parọ́. Ẹ bèrè lọ́wọ́ ẹ̀, ẹni ṣé Wùnmí àti Naira Marley ò lọ sí kóòtù ní February? They were in court. They were in court. They were in court. Ó ń ṣèyẹn lábẹ́, ó ti mọ gbogbo plan ẹ̀. Ṣàmọ́ pé tó bá lọ mú Àdúrà tó fi ṣe next of kin, tó bá tiẹ̀ ń doubt òun, wọ́n á máa wàdúrà pé ṣèbábùrù ẹ̀ ni. Guilt is all over Àdúrà's face. Ẹ lọ wojú ẹ̀ dáadáa. Ẹ get nǹkan tó ṣẹlẹ̀ mẹ́yẹn. Ẹ lọ wo fọ́tò tó yà ń jọ Saturday. Ó gbé ọmọ fàdúrà, ó fọwọ́ kàdúrà lọ́rùn. Ìgbà wo ló bẹ̀rẹ̀ love tó ń kiss? Ṣọ́ọ́rẹ́ bẹ́ẹ̀ yẹn ni ìgbà tí Mohbad wà láyé wọn ọ̀rẹ́. Wùmí detest Àdúrà with passion. Pẹ̀lẹ́ bẹ́ẹ̀ pẹ̀lú gbogbo ẹ̀ náà fi jẹ́ kàdúrà lọ gbé mẹ́yẹn. For a long time, Mohbad ò gbà. Ó ní Wùmí ò gbà. Ó ṣe wá jẹ́ kú ikú Mohbad ló jẹ́ kọ́dọ̀ rẹ̀. Ó ní nǹkan tó fẹ́ fún ni. Àdúrà, Wùmí is desperate.
Very, very. Àdúrà jẹ́ wá sọ fún ẹ. Tó o bá tètè turn round kó sọ nǹkan tó mọ Àdúrà. Oh Jesus Christ. Wàá gé ka jẹ. Àdúrà, wàá gé ìka jẹ. Wàá gé ìka jẹ, Àdúrà. Èmi tí mò ń sọ bẹ́ẹ̀ ni. Àdúrà, ẹ bí Wùnmí, ṣé kò lọ sí court? February tí gbogbo wa ń jà pé kí ló pa Mohbad, nǹkan mi lòun ń ṣe, ó wò pé ká máa rojọ́. Owó yẹn ló ń dúró dè. Owó yẹn ló ń dúró dè. Mi sọ pé kí Naira Marley má fún wọn lówó tó bá jẹ wọ́n. But why tó jẹ́ pé òun àtàdúrà nìkan ló fẹ́ pín? Ibi tá ẹ̀ ṣiṣẹ́ sí. Ibi tá ẹ̀ ṣiṣẹ́ sí. Wùnmí, ó dẹ̀ ń ṣe gbogbo ilé, ó dẹ̀ rò bí pé kò sí Ọlọ́run. Ọlọ́run á dá ẹ lẹ́jọ́. Mo ti sọ fún ẹ, ọmọ tó gbé dání yẹn ni kámà ẹ. Wùnmí, inú mi dùn ipò ọmọkùnrin ló bí. Ibi tó ò ṣiṣẹ́ sí, Mohbad ò ní account lóòótọ́. Mo tún sọ fún yín for free lẹ́ni. Mohbad ò ní account. Account ya Wùnmí, àbúrò ya Wùnmí náà sanwó sí. Ṣẹ̀dẹ̀ rántí pé jọ́jọ́ kọ́kọ́ lọ sí first coroner inquest? Ṣe rántí pé mo sọ fún yín? Wọn àkúkú mọ ẹni tó dúró tì wọ́n mẹ́. Wọ́n ń sọ níjọ́ tó kọ́kọ́ lọ yẹn pé àwọn ò kọ̀ kí coroner, kí justice yẹn wọ 3 years. Ipe ṣì ń gbá bàbá Mohbad ò ní rí gbà ń bẹ̀. Ó ní ṣì ń gbá kò ní rí gbà ń bẹ̀. Àbí kan tí mo sọ yé yín? Mo ń bọ̀. Mo ń bọ̀. Àbí kan tí mo sọ yé yín? Ó pa ọmọ lọ́mọ. So gbogbo ẹ̀yin tí ẹ̀ ń béèrè pé kí ni motive Wùnmí tó máa fi pa Mohbad? A lot of things surrounds Wunmi killing Mohbad. A lot. And it's going to be unveiling as time goes on. Ẹ béèrè lọ́wọ́ ẹ pé ta ni, ṣé kò fi àdúrà ṣe next of kin? Àbí òun àti Naira Marley kò lọ sí court? Ṣé wọ́n pé Naira Marley is a calm boy. He will not come out and be saying àti lọ court lénìí. Ṣùgbọ́n bá ṣe ń yọ só la ṣe ń yọ gbọ́. Àbí kò yé yín? Bá ṣe ń yọ só la ṣe ń yọ gbọ́. They were in court in February. They were in court. O lọ ṣe DNA. O sọ kú tó pa Mohbad. Ṣùgbọ́n fẹ́ lọ claim owó ẹ̀. Aha ẹ̀ lọ́fun. Ó tí ẹ lè rí gbà ná. Because we are working on it as well. We are working on it. You are not getting anything until you tell us what killed Mohbad. You are not getting anything. I can assure you that. Because ó ṣiṣẹ́ síbẹ̀. Ó mọ̀ọ́mọ̀ ń lo delay tactics láti má ṣe DNA. Ó fẹ́ gba owó yẹn. Ó mọ̀ pé tóun bá ṣe DNA, owó yẹn ò lè kàn òun lọ́wọ́ mọ́. Ìtorí ẹ̀ ló ṣe ń lo delay tactics tí ò ṣe ṣe DNA. I am telling you this for free. Adẹ̀yìn máa débẹ̀. Àbí kò yé yín? Ó lọ fi àdúrà ṣe next of kin. Mohbad ò fàdúrà ṣe next of kin o. Lọ́ọ̀yà Mohbad ló ṣẹ̀ṣẹ̀ bá wọn ṣe gbogbo ẹ̀. Ṣé rí wọ́n tó ń pè mí yẹn? I will block you. I swear to God. The next time you call me, I will block you. Because when you are calling me, tí bá dẹ̀ cut yín, ó jẹ́ kí common sense yín sọ fún yín pé kẹ́ lọ wo wall mi bí àmọ̀ ṣe show. Mo ẹ̀rí níjọ́ birthday yẹn ni gbogbo nǹkan tó fẹ́ lọ fi wọ́n kóòtù nìyẹn. Ipe àwọn ló dúró tòun, ẹ wo bó ṣe dúró tì wọ́n. Ẹ rí pé jọ́ yẹn ó lọ mú ya Mohbad àtàdúrà mọ́ra. Ó ní nǹkan tó fẹ́ fi fọ́tò yẹn ṣe. Ó ní nǹkan tó fẹ́ fi fọ́tò yẹn ṣe. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ń wò mí lẹ́yìn àtobìnrin, ẹ ní ṣìgbé, ẹ ní fẹ́ ọ̀tá yín àsọkọ, ẹ ní fẹ́ ọ̀tá yín àsìyàwó lórúkọ Jésù. Ọ̀tá Mohbad ni Wùnmí. Wọ́n rán Wùnmí sínú ayé Mohbad láti wá ba ayé ẹ̀ jẹ́ ni. Àbọ̀rọ̀ mi ò yé yín. Ẹ bá mi tún dìyẹn mú. Ẹ bá mi pé Kúdí Alówólé.
In as much as I want to reserve my, I don't want to do this show, but I have to do it. Kudi Alówónlé tó wà ní Dublin, Yeye Kudi courtroom, ṣé ń gbọ́ mi? Ó ṣe show lánàá. Ó dàbí many of you wo show yẹn. Ṣé ń gbọ́ mi? Ó ń try láti exonerate ara ẹ̀, láti ṣàlàyé bọ́rọ̀ ṣe jẹ́. Mo máa gbé yín dé memory lane lénìí. Ṣé ń gbọ́ mi? Ìgbà tí gbogbo wa jọ bẹ̀rẹ̀ justice for Mohbad, ṣé ń gbọ́ mi? Ẹ gbogbo ẹni tó bá mọ̀ mí lórí social media, I have never for once discredited gbogbo nǹkan táwọn bloggers ń sọ. Ṣé ń rántí ìgbà tá bẹ̀rẹ̀? Tí bá ti bẹ̀rẹ̀ show báyìí, màá ní àwọn tó support o, even àwọn tó jẹ́ anti-justice, gbogbo wọn ni máa ń gbàdúrà fún. Ẹ lọ wo gbogbo first video tí mo kọ́kọ́ ṣe ìgbà tá bẹ̀rẹ̀ justice. Màá ní that you support or you don't support, we are fighting the same cause. God bless you all. Gbogbo wọn pátá. Let me tell you something today. 80% of àwọn tó ń ṣe justice for Mohbad, I don't talk to them. Mi mọ̀ wọ́n rí. But because we are fighting the same cause, ṣé ń gbọ́ mi? Mo máa kó gbogbo wọn mọ́ra, ń bọ̀. Mo máa kó gbogbo wọn mọ́ra, máa gbàdúrà fún wọn. Now, nǹkan tó mú mi tí mo bẹ̀rẹ̀ sí ní fà sẹ́yìn lọ́dọ̀ Kúdí ni pé, ṣé ń gbọ́ mi? Nǹkan tí mo fi fà sẹ́yìn lọ́dọ̀ Kúdí ni pé alábòsí ni Kúdí. Ó gba gbogbo ẹnu mi. Alábòsí ni. Ẹni tó bá dẹ̀ rí mi dáadáa, mi kì í ṣe àbòsí. I will tell you as it is. Tó o bá ní bá mi sọ̀rọ̀, mo má bá mi sọ̀rọ̀. Èmi máa pọ́n gbogbo yín lè máa gbàdúrà fún yín lórí wall tèmi. Wọ́n ń pe olórí burúkú kan ní boss rat. Ṣé gbogbo yín rántí? Èmi ò kí ń wo Kúdí. Àìmọye èèyàn ló máa ń sọ fún mi pé boss rat máa ń bú mi, ó máa pè wọlé, ó máa sọ̀rọ̀ sí mi, ó máa insult mi lórí platform Kúdí. Kúdí máa dákẹ́ báyìí ni, ó máa jẹ́ kó máa bú mi. The fact pé à ń ṣe justice for Mohbad, bọ̀bọ́ yẹn máa bú mi. Àwọn èèyàn máa send ẹ̀ sí mi pé, "Sis, ẹ má máa dárúkọ Kúdí mọ́. Kúdí ẹ̀yin máa ń pọ́nlé, kò ń pọ́n yín lé." Wọ́n dẹ̀ send evidence sí mi. Boss rat máa wà ń bẹ̀, ó máa bú mi, kò sí nǹkan tí ò ní pè mí. Kúdí máa dákẹ́ síbẹ̀ ni, kò ní cut ẹ̀ off. Ẹ jọ, gbogbo yín, ṣé anybody pè sọ́dọ̀ mi rí tó ń condemn anybody? Mi ẹ lè, èmi ò lè gbà. But Kúdí máa dákẹ́, mo máa ṣe boss rat máa bú mi. Ìgbà tó wá ti ń pọ̀ jù, mo kọ́kọ́ wò pé má jẹ́ kí n jáde, kọ́ máa sọ pé àwa tá à ń jà fún justice àtúnbára wa jà. But ìgbà tí wọ́n rí pé ó ti ń pọ̀ jù fún boss rat tó dàbí Rottweiler tó dúdú, ṣe rántí? Mo wá bọ́ta ń jọ yẹn fún, mo ṣe show yẹn fún. Show tí mo ṣe fún bossman yẹn, òun ló jẹ́ kó stop, kó má má bú mi mọ́. Ẹ bá mi dì mú. Àtìgbà yẹn mo fà sẹ́yìn. Bọ̀ kí n tó fà sẹ́yìn, ṣé rántí pé Kúdí ṣe show níjọ́ kan? Ṣé gbogbo yín rántí ọ̀rọ̀ ọba Elégùṣì tó ń sọ lénìí? Orí platform Kúdí ló ti kọ́kọ́ ṣẹlẹ̀. Wọ́n ti yọ fídíò yẹn, mi rí fídíò yẹn. Mo fẹ́ play fídíò yẹn fún yín ni. Yes, màá rán yín létí. Ṣé gbogbo yín rántí Kúdí ṣe show yẹn ń jọ yẹn? Ó láwọn márùnún làwọn wà lórí fóònù, ó láwọn bá Spending sọ̀rọ̀. Ṣé rántí? Kúdí bọ́ síta, àwọn òkúkú gbọ́ fídíò. Èmi náà wà lórí platform Kúdí, mò ń comment báyìí ni. Ṣé rántí? Kúdí sọ pé, "Ah, ẹ̀yin abiyamọ, wọn lọ fẹ́ ju ọmọ yẹn nù." Wọ́n ní wọ́n ń pe ọba, ọba kò dárúkọ ọba Elégùṣì. Ó ní àwọn boys yẹn ń sọ pé ọba kan, ọba kan. Ṣé rántí? Ẹ bá mi confirm. God bless you, my sister. Orí show Kúdí náà ti kọ́kọ́ dárúkọ ọba, but wọn ò dárúkọ Elégùṣì. Wọ́n ní àwọn bá, ẹ máa gbọ́ nǹkan tí mo ṣe ń sọ léèlé ni pé mo fẹ́ jẹ́ kí Kúdí sọ fún wa. Ṣé wọ́n sọ fún ṣófin tí ara ẹ̀ bá Spending sọ̀rọ̀ ni, àbí wọ́n wá sọ fún pé Spending sọ báyìí? Mo máa gbé yín débẹ̀ lọ́sàn-án yìí o.
Bí Kúdí ṣe dárúkọ ọba, ó bẹ̀rẹ̀ sí í sọ nǹkan mi. Ṣe rántí? Ó sọ pé, "À, ẹ̀yin òbí, ẹ máa wo àwọn ọmọ yín o, ẹ máa ṣọ́ àwọn ọmọ yín o, àwọn ọmọ yín obìnrin especially. Ha, etí mi kún lẹ́ni, etí mi fẹ́ di lẹ́ni, oríṣiríṣi ni mo gbọ́ lẹ́ni." Ṣé gbogbo yín rántí? Ṣé gbogbo yín rántí? Bossman pè wọlé, ó gbé Bossman. Bossman dáhùn pé, "Oh yeye yeye, don't worry. If the police want to mess up, we put everything out there. We have the voice record, we have every evidence." Ṣé gbogbo yín rántí? Ṣé gbogbo yín rántí? God bless you. Kúdí ló bẹ̀rẹ̀ ọba. Ṣé rántí? Ṣé rántí? Ẹ jọ̀ọ́, because mo ti lọ wá fídíò yẹn, ó dàbọ̀ ti yọ. Ṣé rántí? Ó wá advice ẹ̀yin ìyá ń jọ yẹn. Ha, ó ní ẹ bójútó ọmọ yín o. Ha, etí mi ti di lálẹ́ yìí, nǹkan tẹ́tí mi gbọ́, nǹkan tẹ́tí mi gbọ́. Ha, tí gbogbo wa sọ pé, "Play it for us." Bossman dáhùn pé, "We are not playing, we are not playing anything for anybody. We are using it in court, we are using it in court. We spoke to them, five of us." Wọ́n sọ, wọ́n náwọn márùn-ún làwọn bá àwọn Spending àti Prime Boy sọ̀rọ̀. Ẹ bá mi dìímú sọ́wọ́ sí i. Ìgbà tó ń dijọ́ kejì ijọ́ yẹn, mo rí pé àwọn ẹlẹ́dẹ̀ Ọlábànjí wọ́n accuse Kúdí pé ó dá òun ló sọ pé, ṣe rántí? Wọ́n accuse Kúdí pé òun ló dárúkọ ọba Elégùṣì. Ṣe rántí? Èmi gangan bọ́ síta, màá lọ wá fídíò yẹn, máa play fún yín. Èmi gangan ṣe show, mo ní ẹ bọ́lẹ̀ ń bẹ̀, mo ní ẹ bọ́lẹ̀ ń bẹ̀, Kúdí ò sọ bẹ́ẹ̀. Mo ní Kúdí kàn dárúkọ ọba ni, kò dárúkọ Elégùṣì. Ṣé gbogbo yín rántí? Ṣé gbogbo yín rántí? Mo gbèjà ìjọ yẹn gidi gan. Mo ní kò sọ, mo ní kò dárúkọ. Mo gbé gbogbo àwọn anti justice, mo gbé wọn ṣépè ìjọ yẹn. Mo ní Kúdí ò sọ bẹ́ẹ̀. Ṣé gbogbo yín rántí? Mo dẹ̀ ń dáhùn pé èmi ò ní bá yín sọ pé Lẹ́gùṣì ló ní ọmọ until gbà tí n bá rí evidence. Ṣé rántí pé máa ń tẹnumọ́? But nǹkan tó mú mi tí mò ń tẹnumọ́ sí pé mi dẹ ọba Lẹ́kí dẹ̀ mò ń sọ náà, kò ń ṣe tó jó, ó ní reason. Tá bá dé court, á gbé gbogbo evidence wá sílẹ̀. Ṣé ń gbọ́ mi? Ó ní nǹkan tẹ́mi ti rí tí mo wá bẹ̀rẹ̀ sí sọ pé ọba Lẹ́kí ló lọ́mọ, ọba Lẹ́kí ló lọ́mọ. Ṣé nǹkan tí mo sọ yẹn yín? Ṣùgbọ́n pé wọ́n bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn láti bẹ̀rẹ̀ orí platform Kúdí ni. Now, ìyẹn wá kọ́ mo tún fẹ́ sọ. Ìgbà tí Spending tó kọ́kọ́ lọ ṣe first coroner inquest, ṣé ń gbọ́? Ìgbà tó lọ ṣe first coroner inquest, ìgbà tí Spending bọ́ta tó ṣe tán, àwọn èèyàn ṣáà ń jà kiri pé Spending ò sọ tó tọ́, Spending mọ̀mọ́ dákú ni, ó fi mo dákú ṣeré. Ṣe rántí? Westo pè mí àti lady kan, wọ́n ní kí n máa gbà wọ́n. Wọ́n ní, mo ní kí ló ṣẹlẹ̀? Wọ́n náà fẹ́ gbé Spending sórí fóònù fún mi. Mo ní kí ló dé? Mo ní kọ́kọ́kọ́ sọ nǹkan tó ṣe fẹ́ gbé Spending sórí fóònù fún mi. Westo dẹ̀ ń dáhùn pé kí n máa gbà wọ́n yí pé Spending lòun ò báyọ̀ kọ́kọ́ sọ̀rọ̀, òun ò sọ gbogbo nǹkan tó ń sọ lórí platform Kúdí yẹn. Mo ní alẹ́ mi gan kọ́lọ̀ bá mi kí Westo tá bá ṣe show, máa gbé Westo wọlé. Westo gan sọ fún mi pé, ṣé ń gbọ́? Westo gan sọ fún mi pé, mo ní Westo, mo bá Westo jáńjọ́ yẹn, èmi, Westo àti lady kan la wà lórí fóònù. Mo ní Westo, mi nígbà, irọ́ ni Spending pa. Mo ní àwọn people yìí, wọ́n ní recorded lọ́wọ́, wọ́n sọ pé wọ́n ní recorded, irọ́ ni Spending pa, irọ́ ni Spending pa, mi ní bá sọ̀rọ̀. Westo ní àǹtí, ẹ ní sùúrù, ẹ bá Spending sọ̀rọ̀. Mo ní no, tó bá ready láti sọ tòótọ́, máa bá sọ̀rọ̀. Mo believe nǹkan táwọn boss rat sọ lórí platform wọn. Ṣé nǹkan tí mo sọ yẹn? Mo Westo bá mi jà títí, ó ní àǹtí Búkẹ́, máa ní sùúrù, ẹ̀ẹ́dẹ̀ gbọ́ lẹ́nu Spending. Spending wà lábẹ́ níbẹ̀ yẹn jọ yẹn. Ó ní ó wà níbi kí n bá. Mo ní ẹ má gbé wọlé, mi ní bá sọ̀rọ̀ torí inú ń bí mi pé ó ń parọ́. Àṣé ọmọ ọlọ́mọ ò parọ́. Ọlọ́mọ yẹn sọ ní coroner inquest lánàá pé gbogbo nǹkan tó wá sọ lórí platform Kúdí, ó lóun ò bá wọn sọ bẹ́ẹ̀. Ibẹ̀ lọ́wọ́ mi ti bọ́. Ṣé ń gbọ́?
Kò wá ń ṣe ibi tí mò ń gbé yín lọ nìyẹn. Ibi tí mo wá ń gbé yín lọ nísìnyí pé ẹ jọ kí àwọn Kudi àti Bossrat, ta ló bá sọ̀rọ̀? Ta ló form gbogbo ọ̀rọ̀ yẹn? Because mo máa ń sọ kiri kan, tẹ́nibọ̀dì bá send nǹkan kan sí mi, ṣé ń gbọ́ mi? Mo máa ń sọ pé ẹ fún mi evidence, because Bossrat ń sọ, Bossrat ń lọ kiri platform ni, we have evidence, we have every evidence to nail them, to nail them, to nail them. Ẹ jọ, ṣọ́ form ẹ̀ ni? Because tí Spending bá ń sọ pé òun ò báyọ̀ kọ́kọ́ sọ̀rọ̀, ṣáwọn èèyàn dẹ̀ máa form gbogbo yẹn? Ẹ jọ, afẹ́ mọ ibi tọ́rọ̀ ìtì wá, because mo ò ní gbà kẹ wá sọ pé kò ṣẹlẹ̀, wọn sọ. Ẹ máa ẹ̀yin màlẹ́ jẹ́ kí gbogbo Nàìjíríà máa sáré kiri pé, ah, Spending and evidence. Ẹ gbàgbé tí Elégùṣì ń sìn, a lot of things lọ sọ́njọ́ yẹn, ṣe rántí? A lot of things wọ́n kàn ń yọ sọ fún wa, ṣe rántí tí mo fi lọ update pé tí gbogbo yín fi sọ pé, ah, ajẹ́rìí BJ, ká ní BJ ni a ti da gbogbo voice note yẹn síta, ṣe rántí? Even ìgbà tí Spending gangan, ìgbà tó sọ pé Spending ò sọ̀rọ̀, ada fún yín, ada fún yín, tó sọ pé wọ́n fẹ́ ju Liam sínú omi, ipò wá pé ọba, wọ́n wá dárúkọ ọba kan, wọ́n dárúkọ ọba. Ẹ bá ń lọ wá fídíò yẹn náà. Ẹ jọ, kí la wá ń sọ? Àní mò ń béèrè sẹ́, ibo ló ti rí narrative yẹn? Ta ló form ọ̀rọ̀ yẹn? Ṣé Francis ló wá gbọ́rọ̀ sọ fún wọn ni? Ṣé Francis ló parọ́ ni? Because ẹ rántí pé Weston tẹnumọ́ pé Francis kan ló bá ló lọ sí pé Francis òun bá, I don't know, I don't know, because báwo làwọn èèyàn ṣe máa ṣe nǹkan tó dẹ̀ máa sá? Ẹ wèmí sìn, gbogbo nǹkan tí mò ń sọ ni mò ń dúró tì pé mo sọ. Ṣé torí ẹ fẹ́ máa lọ sẹ́kọ̀ọ́ ni? Tẹ́ bá dẹ̀ lọ sẹ́kọ̀ọ́, tó bá dẹ̀ mú yín, ẹnu lẹ máa fi sọ̀rọ̀ náà. Wáyé táwa fi ń parọ́? Abẹ́ ẹ̀mọ́ gbogbo, abẹ́ ẹ̀mọ́ èèyàn tó wo Kúdíńjọ́ yẹn ni a máa fẹ́ lé ní 5,000, torí mi gan wà ń bẹ̀. Ọ̀nà àwọn márùn-ún làwọn wà lórí fóònù. Ṣé gbogbo rántí? Àwọn márùn-ún lọ sọ pé wọ́n wà lórí fóònù. Ok, wọ́n ní Moses ló lọ sọ fún wọn. Ẹ bá wa pé Moses olórí burúkú. Ṣé rántí pé mo ti sọ̀rọ̀ Moses? Ṣé rántí pé mo ti sọ̀rọ̀ Moses? Mo ní mi gangan ni Moses kọ́kọ́ wá bá, ṣùgbọ́n bó ṣe ń sọ̀rọ̀, mo ti rí pé ó lè ní ó fẹ́ wá lo jìbìtì, ó fẹ́ wá scam lórí social media ni. Àbí nǹkan tí mo sọ yẹn? Ó fẹ́ wá scam lórí social. Oh, so Francis ló pa gbogbo rẹ̀ fún wọn. But ṣebí Bossrat sọ pé òun ní evidence. Ẹ bá wa gba evidence lọ́wọ́ Bossrat, because mo ò ní gbà, mo ò ní gbà. Irọ́ ni mo hate láyé mi. Ẹ ṣe nǹkan kẹ́ dúró tì í, ẹ ṣe nǹkan kẹ́ own up, because mo rántí alẹ́ ìjọ yẹn. Ẹ bá mi wá fídíò yẹn kẹ́ jù sí mi, màá wá play gbogbo ẹ̀. Àní mo tún lọ kiri, ó dàbí mo pe Sister Tẹ́ni gan. Mo ní, "Sister Tẹ́ni, ẹ jọ, ṣé ẹ wà níbi tó ti sọ̀rọ̀ yẹn?" Ìtọ́wọ́n náà, àwọn márùn ló wà ńbẹ̀. Mo wá ń pè kiri pé àwọn èèyàn gan inbox mi pé, "BJ, do you have the voice note?" Mo ní mo ò ní. Mo ní tí bá ní, màá bá yín play ẹ̀. Ó jẹ́ kẹ́ mẹ́mí tẹ́mi bá ní, màá play ẹ̀ fún yín. Àbí kan tí mo sọ yẹn yín? Mo ní mi ò ní. Ẹ bá wa pé Boss Rat, àrí Boss Rat mọ́. Boss Rat, àbí gbogbo yóò rántí ni? Ó máa máa ṣakọ lórí íńtánẹ́ẹ̀tì tó bá ti pè wọlé sọ́dọ̀ yeye yeye. If the police refuse to do their job, we bring everything out. We have every evidence. We bring everything out. Yeye yeye. That is not the bone of contention now. Kudi, mo rí pé ó ṣe show lánàá, ó sọ pé Bukky Jesse ṣe show fún ẹ. Kudi, mo fẹ́ yẹ kó lọ mú ibi tí mo ti ṣe show wá fún ẹ. Mi ì ṣe show fún ẹ. Kudi, mi ì ṣe show fún ẹ rí o. Èmi ò ń ṣe anti àwọn tó ń da justice. Ọ̀rọ̀ jọ ti ẹni. Kudi, ọ̀rọ̀ jọ ti ẹni. Má dẹ̀ sọ nǹkan tí mo fi sọ̀rọ̀ tí mo sọ́njọ́ yẹn. Ṣé gbogbo yín rántí ìgbà téèyàn kan update pé àwọn ni spokesperson bàbá? Ṣe rántí? Boss Rat has gone back to rat hole. Ó máa padà lọ tó ó ti parọ́. Yeye, they cannot say they don't have it. They can't lie. We have every evidence. We have put Spending at hotel. We pay for his hotel. Olóṣì tó ń tọrọ jẹ l'Amẹ́ríkà tó lóhun sanwó hòtẹ́ẹ̀lì. Yeye, we've put everything in order.
Yèyé, yèyé, we have put everything in order. Yèyé, they can say that. Nigeria police, be ready for us. Be ready for us. We have every evidence. We have every. Kudi, ó sọ pé mo ṣe show fún ẹ. Bá mi mú ibi tí mo ti ṣe show fún ẹ wá, because mo máa ń like nǹkan pẹ̀lú evidence ni. The only time tí mo come for you, màá sọ fún ẹ lẹ́nu. Ṣé ń gbọ́ mi? Kudi tó sọ pé àwọn èèyàn máa ń rubbish, wọ́n máa ń discredit iṣẹ́ òun. Kudi gangan ló máa ń discredit iṣẹ́ yàn. Ṣé ń gbọ́ mi? Ṣé gbogbo yín rántí ìgbà tá a lọ sọ́dọ̀ bọ̀dá tó dàgbà tó bọ̀dá tí ìsàlẹ̀ wọn tóbi nínú ṣòkòtò báyẹn? Kí ló dé tó jẹ́ pé ìsàlẹ̀ ọkùnrin ni máa ń wò nù ṣòkòtò náà ẹjọ́? Kí ló dé tó jẹ́ pé ìsàlẹ̀ ṣòkòtò àwọn ọkùnrin ni máa ń wò nù? Oríyọmí, nǹkan kì í síbẹ̀. Mr. Oríyọmí, ah, nǹkan kì í síbẹ̀. Ṣé gbogbo yín rántí? Ṣé rántí ìgbà tí bàbá lọ sọ́dọ̀ Oríyọmí? Ṣé rántí tí bàbá kúrò níbẹ̀? Ṣé rántí? Mo dẹ̀ bọ́, ah, ẹ lọ wo Oríyọmí kẹwò délẹ̀ nǹkan, ah, ẹ tó bá nà lẹ́pọ̀n yẹn. Odindi ọ̀sẹ̀ kan kò ní lè dìde lórí bẹ́ẹ̀. Oríyọmí, ah, pákì yẹn, ah, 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 ẹ máa máa ṣe odindi ọjọ́ 3 lẹ máa fi làbò sínú fáànù báyìí. Fáànù máa máa fi. Oríyọmí oníkànga àjípọ́n. Ẹjọ́ náà, kí ló dé pé abẹ́ ọkùnrin ni máa ń wò náà? Mi ìdẹ̀ wá ṣèṣekúṣe o, bọ́ abẹ́ yẹn ṣáà ni màmá wò, màmá wò Oríyọmí. Mi ì rí wọn rí o, ṣùgbọ́n nínú fídíò ẹ lọ máa wò láti sìn lọ, ẹ lọ máa wò láti sìn lọ. Tẹ bá ń gbọ́ àjànàkú kọjá, mo rí nǹkan fìrí tá a bá rere kápá rẹ́rìn bẹ́ẹ̀, ó pọ̀ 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 síbẹ̀ ni, kò dàbí ti pọ̀ ló. Ìyábọ̀, ẹni ọmọ sí ló bímọ, arúgbó ni Ìyábọ̀ ń tọ́jú tiẹ̀. Ẹni tó bá fárúgbó ló bára kó sí fárúgbó. Ìyábọ̀, ó jẹ́ gbéṣẹ́ súnmọ́ Oríyọmí. Oríyọmí, mi ìrírú ẹkùn yẹn rí. Ẹ má bínú ọkú mi o, ọkú mi, ẹ má bínú o. Ẹ jẹ́ àwọn sọ lọ. Now, ṣé gbogbo yín rántí ìgbà tí bàbá kúrò lọ́dọ̀ Oríyọmí, toríyọmí sọ pé, "Now today, now today, I drop my pen. Now today, I drop my pen. Now today, I drop my pen." Oríyọmí, àtijọ́ yẹn wọn ò mú pen yẹn padà. Àbọ̀wọ̀ mi ò yé yín. Gbogbo yín tẹ́ bá tún wá rántí, mo bọ́ tàǹjọ yẹn, mo ní bàbá ẹ wá ṣàbáyé pé mo dẹ̀ ti ń sọ fún bàbá pé kó máa lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Ṣe rántí tọ́lá wọn ò lọ? Ṣe rántí? Mo wá bọ́ tàǹjọ yẹn, mo ní bàbá ti sọ pé òun ò lọ, Mr. Muyiwa náà dẹ̀ ní kó má lọ. Mo ní ṣùgbọ́n as a concerned citizen, ṣé ń gbọ́ mi? Mo ní as a concerned citizen, àwa máa lọ. God bless my sister in America, ẹni tó ra mọ́tò fún bàbá adẹ, ó send owó, a ṣe everything, a lọ as concerned citizen. Gbogbo nǹkan tó ní ká ṣe pátá, a fill form, a lọ swear affidavit, wọ́n béèrè passport, mo send the passport mi, copy passport mi, because sọ pé wọ́n máa need copy passport ẹni tó máa represent ní Naija, ní UK. Mo send copy passport mi, mo send copy driving license mi, mo send proof of address mi, kọ́ lè mọ̀ pé UK ni mo wà. Ṣó yé yín? Wọ́n dẹ̀ ṣe gbogbo ẹ̀. Ṣe rántí jọ́ yẹn mo post Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀? Ṣe ń gbọ́ mi? Kúdí ò ever sọ̀rọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ until ìgbà tí Kúdí lọ sí Umura àbíbo ló lọ ń gbà yẹn, ó pàdé èèyàn kan bẹ̀, wọ́n dẹ̀ bá sọ̀rọ̀ pé, ah, ẹ ṣe lọ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Ṣó yé yín?
Ṣẹ̀dọ̀ pé lójú bàbá àtẹ̀gbọ́n wọn, wọ́n believe pé bí àwọn yẹn ló lẹ́nu ń bẹ̀ ń gbà yẹn. Ṣẹ̀dọ̀ pé boss rat ó ti parọ́ parọ́ fún wọn. I know President Buhari, I know Goodluck Jonathan, I know Shehu Shagari, I know Abacha. Ó ti parọ́ fún wọn bí wèrè. Ṣe rántí? Bàbá tí lóun ò lọ, àwa ti lọ ṣe gbogbo preparation. Ṣe rántí? Mo dẹ̀ show Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń jọ yẹn. Ẹ lọ wo gbogbo previous video Kudi ìgbà tá à ń sọ̀rọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Kudi ò dá sí, kò sọ̀rọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yẹn. Ó dẹ̀ lọ sí búra, ó dẹ̀ dé nìyẹn. Bàbá lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Ìdá bàbá, mo mọ bó ṣe lọ. Èmi ti ní kó lọ, ó dẹ̀ lóun ò lọ. But ìjọ tí mo rí bàbá ń bẹ̀ gan, inú mi dùn. Ṣòye yín? Mo dẹ̀ bọ́ta. Meanwhile, èmi ti bá òǹkú mú ìwà sọ̀rọ̀ náà lẹ́yìn ìgbà yẹn pé tí bàbá ò bá lọ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ah, màá bọ́ta, màá ṣe show kan fún gbogbo yín, because ẹni tá tún fẹ̀yìntì nìyẹn. Ṣé ń gbọ́ mi? Bọ̀dá Múyìwá dẹ̀ sọ pé bàbá máa lọ. Mo dẹ̀ rí bàbá ń bẹ̀ lóòótọ́. Mo fi pé bí èyí ta ti ṣe sílẹ̀ tẹ́lẹ̀ ni. Mo dẹ̀ bọ́ta. Ṣe rántí? Mo bọ́ta ń jọ yẹn. Ah, mo dẹ̀ sọ bí gbogbo ìrìn àjò Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣe bẹ̀rẹ̀. Ṣe rántí? Ẹsẹ̀kẹsẹ̀ mi tiẹ̀ tí ṣe tán ní Kúdí jáde. Ṣé rí gbogbo yín tẹ́ bá notice, I do a lot behind the camera. Mo dẹ̀ ti sọ, tẹ́ bá rántí ìgbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ show yìí, mo ní àṣe show láti gba best supporter, àṣe show láti gbé medal fún ẹni tó jà. Gbogbo wa ni máa ń gbàdúrà fún lójoojúmọ́, gbogbo bloggers. Ṣé ẹ rántí ìgbà tí mo bọ́ tájọ́ yẹn tí mo sọ gbogbo bí bàbá ṣe kúrò lọ́dọ̀ Uncle Oríyọmí tó lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀? Mi tí ẹ̀ tí ì ṣe tán ní Kúdí bọ́ta. Hey, ta ló ní kí bàbá lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀? Ta ló ní kí bàbá ṣe kíní kan? Kíákíá ṣẹ̀dẹ̀ mẹ́ pé mi sọ pé mi ò kí ń pe bàbá mi ní nǹkan tí mo fẹ́ justify. Tó bá wùn ẹ́ kó believe mi, tó bá wùn ẹ́ kó má believe mi. Èmi mọ̀ pé èmi ò ní tanra mi. Mo ò tí ì sọ̀rọ̀ tán ló sọ pé ó ṣáná sí kámẹ́rà. Ìyẹn Kúdí ló pe bàbá wọlé. "Bàbá, báwo lẹ ṣe lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀?" Ni bàbá sọ pé, "Ah, ọlá Ọlọ́run àtọ́lá yín ni o." Mo bá ní bí ṣe gbọ́rọ̀ yẹn, mo ṣàdákẹ́, mo ignore, mi ṣe show kankan. Ṣóyè yín? Èmi wò tèmi. Anyway, màá wá rí i pé gbogbo ìgbà tí bàbá máa ń lọ sí Àbújá yẹn, Bossman àti Kúdí ọmọ máa sọ lórí platform wọn, ah, àwọn làwọn sọ, ọmọ máa sọ pé àwọn làwọn sọ owó hòtẹ́ẹ̀lì, àwọn làwọn ṣe gbogbo ẹ̀, wá ṣàmà ṣe gbogbo yín tẹ̀jẹ̀ mọ̀ mí. Ṣé ń gbọ́ mi? Ẹ máa rántí pé anything kò bá jẹ́ ₦1 l'anybody fún bàbá ló fún ló support wa, máa bọ́ta máa sọ pé lágbájá fún wa lówó, ṣùgbọ́n ní ká má dárúkọ ẹ o. Lágbájá ló sọ pé kí bàbá ṣe kíní yìí o, ṣùgbọ́n ní ká má dárúkọ ẹ. Ṣe rántí? Mo ti máa rí pé boss rat ọmọ máa ṣe, "Oh, we lodge Baba in the hotel, we lodge Baba in the hotel. Baba is going to Abuja tomorrow. Baba is going to Kiriko tomorrow. Baba is going to Kiriko tomorrow." Mo ṣáà máa ń wò ní tèmi pé nǹkan tó bá pè mí sí ni máa ṣe. Many of nǹkan tí mo wá ń ṣe ń tà yẹn, mi ń bá wọn ṣe meeting mi sínú group, mi ń pèèyàn kankan kí n tó ṣe show mi. Mo kọ nǹkan tí n bá mọ̀ tó dá mi lójú, màá bọ́ta, màá wá sọ. Àwọn wá rò bí pé à àwọn group Kúdí dẹ̀ ń try o, wọ́n dẹ̀ ń tọ́jú, wọ́n dẹ̀ ń sanwó Àbújá, wọ́n sanwó gbogbo ẹ̀. Àfi bí ṣe gbọ́n bì kan tán ní èèyàn kan mà ló ń sponsor bàbá Àbújá tó ń lọ yẹn, pé lára àwọn tó fẹ́ justice náà mà ní, lára àwọn tó àṣà àwọn tó fẹ́ justice ló ń sanwó ticket, ló ń ṣe gbogbo ẹ̀. Mo wá wò pé ẹ gbà mí, ẹ gbà mí, wáì tí Kúdí ń gba ògo ológo? Ibi tí mo ti ṣe Kúdí nìyẹn. Ṣé ń gbọ́ mi? Ibi tí mo ti ṣe Kúdí nìyẹn. Mo wá mo sọ̀rọ̀ náà, mo ṣe show, mo fi sọ́wọ́ sí mi. Ṣé wá rí ẹ lọ, gbogbo kíní ló ní evidence o. Ẹ lọ àwọn fídíò mi. Ìgbà tí mo kàn sùn, mo jíjọ yẹn ni mo rí inbox. Wọ́n sọ pé mi mọ orúkọ bọ̀bọ́ yẹn, activist àbí kí ló ń jẹ́, group wọn náà ló wà báyìí. Kíní kan ó máa ń kọ nǹkan fún wọn báyìí, activist. Bàbá yẹn wà pẹ̀lú bàbá àgbà tó ń lọ sẹ́kọ̀ọ́, ritualist àbí kí ló ń jẹ́, mi ìrántí ẹ̀ mọ́. Mo kàn rí pépà yẹn jọ inú èèyàn send ẹ̀ sí mi pé, ah, ipe ṣé bàbá ti ní spokesperson ni? Mo ní bàbá ò ní spokesperson ni.
Ah, mo ní kí ni gbogbo ilé? Mo wá rí i pé ìkejì boss rat yẹn ní spokesperson tó fún bàbá. Ṣóyẹ yín? Ẹ má bínú. Ah, kí ló ṣẹlẹ̀? Ẹ má bínú. Ṣáyì wà lórí line ṣá. Ẹ má bínú, mo ń bọ̀. Ṣáyì wà lórí line. Ẹ má bínú. Ẹ̀hẹ́n, K-Crown ló ń jẹ́. Mo ti rántí K-Crown. K-Crown, ṣe rántí? Ìgbà tí mo ka kíní yẹn tó sọ pé on behalf of Baba Mohbad, on behalf of Baba Mohbad, on behalf of Baba Mohbad, we have a spokesperson, K-Crown. Wọ́n ṣàkọ gbogbo ọ̀rọ̀ yẹn. Ìgbà tó máa kọ sísàlẹ̀, wọ́n ní K-Crown. K-Crown, I don't have anything against you. I know it's your job, oh, you are a professional in it. I'm sorry if I have offended you once. Bí ṣe ka kíní yẹn, inú bí mi. Mo ní, ah ah, spokesperson bolélè tiwa? Èmi ò tẹ̀ mọ́ pé family àwọn Kúdí ni. Mo bá ní so ẹ gbogbo ìjà táwa àwa blogger ń jà, ẹ rí spokesperson mú bẹ̀. Ẹni tá a mọ̀ rí, tá a gbórúkọ ẹ̀rí lè lọ fi ṣe spokesperson. Mo ní òkè. Mo dẹ̀ bọ́ta. Bó tiẹ̀ jẹ́ pé mi ìwà báyọ̀ kọ́kọ́ sọ̀rọ̀, mi ìpè bàbá, mi ìpè àbúrò wọn, mi ìpè bọ̀dá mú ìwá, mi ìpè gùrẹ́sì, mo kàn fò bọ́ta ni. Mo ní bàbá ò ní spokesperson o, because níwájú Ọlọ́run àtẹ̀yàn, àwọn èèyàn ti pè mí gánjọ́ yẹn pé àwọn ń ṣe gbogbo wàhálà, ta ni bàbá fi ṣe spokesperson? Wọn ò bá ti sọ fún wa, àbá má máa ja tó bá pọ́n ti ní spokesperson. Mo dẹ̀ bí àwọn tó pè mí, mo ní kó jọ, mo ní máa ṣe ṣóǹsìn ipe bàbá ò ní spokesperson. Àníwájú Ọlọ́run àtẹnìyàn, mo dẹ̀ bọ́ta, mo ṣe ṣó yẹn, mo ní bàbá ò ní spokesperson. Ṣe rántí? Ibẹ̀ ni mo ti wá sọ̀rọ̀ pé wáyé táwọn èèyàn ṣe máa ń ṣe nǹkan báyìí, pé bẹ́ẹ̀ náà ni ẹni tó ń sponsor bàbá, tó ń ṣe gbogbo ẹ̀, Kúdí ò ever, mo ò dárúkọ ẹjọ́ yẹn, mo kọ̀, mo ò dárúkọ ẹ̀. Mo ní ẹni mo ní kò ever bọ́ síta rí sọ pé a dúpẹ́ lọ́wọ́ ẹni tó ń sponsor bàbá lọ tó fún wọn nílé tó ń gbé o, tó fún wọn ní ticket, a dúpẹ́ lọ́wọ́ wọn o, ẹ ṣé o. Mo ní wọ́n máa ń gbé glory yẹn fúnra ẹ̀ ni. Mo ní wọ́n ní yiniyini kó bá lè yìn míì. Wọ́n ní tá a bá dúpẹ́ orí àná, àní ríyàn bá ṣeré. Bẹ́ẹ̀ ni ẹ tiẹ̀ ní kẹ́ má dárúkọ òun, ẹ jẹ́ kó máa yí àwọn èèyàn pé ẹnìkan tó ń bá wa sponsor ticket bàbá àti ibi tó ń dé sí ní Àbújá, ẹ bá mi gbàdúrà fún. Bẹ́ẹ̀ mi ṣe máa ń ṣe nìyẹn. So ìbínú jọ yẹn mo fi sọ yẹn náà pé bẹ́ẹ̀ náà ni gbogbo trip bàbá lọ sí Àbújá, wọ́n máa sọ pé àwọn làwọn ń ṣe. Ṣé mọ̀ ibi tí mo ti sọ̀rọ̀ nìyẹn o. Ẹ bá mi sọ fún Kúdí kó gbé ibi tí mo ti sọ̀rọ̀ jáde. Now, ó ń sọ lánàá pé mi ì lè ṣépè fọmọlọ́mọ. Ó ò ṣẹ́ ní gbangba, ṣùgbọ́n mo ṣe pé wàá máa ṣẹ́ ńlé. Ṣọ rántí pé Ayílála, ìwọ ló kọ́kọ́ sọ pé kán wá lọ mọ mi Ayílála, bó tẹ̀lé pé mi ì mọ̀ bí òfin ṣeré ni. Ṣé ń gbọ́ mi? I hate people that pretend. Èmi ò lè ṣépè fọmọlọ́mọ, wàá máa ṣe fún wọn. Ìjọ tó ń gbé mọ́mí ẹ̀ síta, ó dùn ẹ̀ náà. Ìjọ tó sọ pé ọmọ orúkọ ẹ lọ sọ́dọ̀ babaláwo, bó tiẹ̀ ṣe, ìwọ náà ti sọ̀nà. Oníṣọ́mọ̀ ẹ pé ẹni tó dákẹ́ ló dangerous jù. Èmi ò dákẹ́. Òun ni máa ń sọ fún gbogbo yín. Gbogbo nǹkan tí mo fẹ́ ṣe, mo ti sọ síta. Mi ì láṣìírí. Ṣùgbọ́n Kúdí sọ statement kan lánàá. Ó ní ẹni tó dákẹ́ ló dangerous jù, ṣùgbọ́n gbogbo yín gọ̀. Ó máa sọ pé òun ò lè ṣépè fọmọlọ́mọ. Ibi tó ti ṣẹ̀mí nìyẹn, because Wùnmí tá à ń sọ yóò ti ṣépè fún rí náà. Tí gbogbo yín bá dẹ̀ rántí, mi kọ́kọ́ máa ṣépè fún Wùnmí, mi ṣépè. Ṣe rántí? Wọ́n ti ń ṣépè yẹn, ṣépè yẹn, máa sọ pé gbogbo yín gan máa ń comment. Wọ́n àní àǹtí kan àtìgbà fracas làǹtí yẹn ti ń support mi bọ̀. Mo block àǹtí yẹn, mi àtàǹtí yẹn ò sọ̀rọ̀ mọ́dé ni. Àǹtí yẹn máa pè mí, Jókòó Tádé ń ṣépè, ó ń ṣépè fáwọn ọmọ, èpè yẹn ti pọ̀jù, àwọn èèyàn tún kọ́lì, wọ́n fọ̀ Ọ̀rúnmìlà ṣépè, wọ́n fi gbogbo ẹ̀ ṣépè. Bíjì ẹ lọ ṣe dá padà, ẹ má ṣẹ́nu kù, mo mọ̀ pé kì í fẹ́ ṣe, ẹ lọ ṣe fún wọn. Mo ní àǹtí, ìgbà tí mo gbé wọn láǹtí yẹn fẹ́ pọ̀jù, mo block àǹtí yẹn. Àbí kò yé yín? Ìgbà tí màá kọ́kọ́ ṣépè, ṣe rántí? Mo wá ń tẹnu mọ́ pé Wùnmí, tó o bá stop àwọn supporter àgàgẹ́ Lady Ọlábánjí, mo ní tó o bá stop wọn kọ́ yé ṣépè, ìwọ ló máa gbá backlash yẹn. Ṣé gbogbo yín rántí? Bí dẹ̀ ṣe rí pé wọn stop, kàkà kó sàn lára ọmọ ìyá àjẹ́ wọn, ó fi ń peléke sí ni. Bẹ́ẹ̀ mi náà ṣe bẹ̀rẹ̀ sí ní gbé Wùnmí ṣépè nìyẹn. Ṣe rántí? Mi yẹn bá kọ́kọ́ gbé Wùnmí ṣépè, mo kàn máa ń sọ àṣànà apọkọjáyé. Ìgbà tí wọ́n rí pé Wùnmí ló ń rán àwọn people ìjáde, kò dẹ̀ lè stop wọn kọ́ yé ṣépè.
So ẹ jẹ́ kájọ́ bá fi pè ṣé náà. Mo dẹ̀ bẹ̀rẹ̀ sí gbé Wùnmí ṣépè. Ìtorí ẹ̀ lè máa fi rí mi tí mo gbé Wùnmí ṣépè gan. Now, nípa ti Liam, ṣóye yín? Ṣe rántí ìjọ tí Wùnmí lọ pè sọ́dọ̀ àwọn family ẹ̀? Ṣe rántí tó sọ pé gbogbo àwọn tó ń support Mohbad, tó ń ja justice, tó sọ pé ọmọ wọn máa fi wọ́n sílẹ̀ sáyé lọ? Ṣé gbogbo yín rántí? Ibi báyìí mo ti ń play video yẹn. Ṣe rántí bí Wùnmí ṣe ń ṣépè yẹn, mo ń ṣe dá padà fún Liam lẹ́sẹ̀kẹsẹ̀? Ṣé gbogbo yín rántí? The only time tí mo ṣépè fún Liam nìyẹn. Màá wá play video yẹn fún yín. Ṣe rántí? Mo ń play video yẹn jọ yẹn, Wùnmí ń ṣe èpè ńláńlá. Bó ṣe ń ṣépè yẹn, mò ń dá padà fún lẹ́sẹ̀kẹsẹ̀ pé ọmọ ló wà lọ́wọ́ ẹ̀, ọmọ òjò ọmọ lọ. Ṣe rántí ìgbà tí mò ń sọ̀rọ̀ yẹn gan? Ṣé gbogbo yín rántí? Mo sọ pé nǹkan tí mò ń ṣe mi like it is not me, I don't do it. Mo dẹ̀ stop. Ṣe rántí? Mo dẹ̀ wọ́n ọ̀nà mo ní Wùnmí tó fi sọ pọ́jọ́ 7 lòun máa fi bọ́tà ṣépè fún gbogbo wa. Ṣe rántí? Mo dẹ̀ bọ́tà, mo dẹ̀ sọ́njọ́ yẹn kí n tó end kìíní yẹn. Mo ní Wùnmí, tó bá tún ṣépè fọmọ ẹnì kankan, máa wo òdi sùtánà, máa bú candle, máa fi abẹ́rẹ́ gún gbogbo ẹ̀, máa mú fọ́tò ọmọ ẹ jáde, máa gbé ṣépè. Ṣe rántí? Mo ní ọmọ òjú ọmọ lọ. Mo ní nǹkan tó bá mú ẹ tó bá lè stop àwọn tó ń tẹ̀lé ẹ pé kán yé ṣépè fáwọn ọmọ, ìwọ́dẹ̀ ń gbé Liam kíjọ sọ pé ń ṣépè fún. Mo ní sọmọ ju ọmọ lọ ni? Ẹ sọ fún mi náà. Àwọn tí Wùnmí ló bẹ̀rẹ̀ èpè, àwọn ló bẹ̀rẹ̀ èpè. Kúdí wá sọ lánàá, mi ń ṣépè fọmọ lọ́mọ. Jọ lọ mú bí tèmi náà ti kọ́kọ́ bẹ̀rẹ̀ èpè wá, because àbòsí ni mo hate, àbòsí. Kúdí ó lè sọ̀rọ̀ lánàá yẹn, kò ní ìdí kó máa instigate èèyàn pé ẹ èèyàn kan ló ṣe báyìí, èèyàn kan ló ń ṣépè. No, I have nobody to come and explain anything to. Àbí kan tí mo sọ yẹn yìí? When I wanted to support justice for Mohbad, I supported, I came out with one mind. I came out with one mind. Ṣé gbogbo yín rántí ìgbà tí máa support? Tí mò ń bẹ gbogbo yín pé ẹ yé bú bàbá ìmú ẹ jọ̀ọ́. Bàbá kàn jẹ́, mo ní bàbá kàn jẹ́, mo ní bàbá kàn jẹ́ kíní kan circumstances ní. Ṣe rántí ìjọ yẹn tí mò ń sunkún? Ṣe rántí tí mo ní kẹjọ ìjọ yẹn gangan? Mo sọ pé mo máa fún bàbá lówó, and up to today owó yẹn ò dín. Mo yìí ń sanwó wọn. The fact pé mo ò bá bàbá sọ̀rọ̀, any little thing, wọ́n ti gbé bàbá wá sórí line, wọ́n ti wá. I don't need it. Mi need kẹ́ fún mi trophy. Ọlọ́run ló máa fún mi trophy mi. Ó lè ṣẹlẹ̀ sọmọ anybody, but òun á máa wá competitor ṣá ni, á máa discredit iṣẹ́ bọ́sì àti àwọlé, á máa bú mi. It is not done. Kudi, you came out yesterday like you are innocent. It is not done. You, èmi àti ò sọ̀rọ̀ now, but ìtorí à ń ja justice for Mohbad, I came on your line. I came on your line lọ́wọ́ now. Mo máa comment síbẹ̀ now. I don't gang fight. I just want to support everybody that is fighting for justice. But reverse is the case for you. Reverse is the case. I'm not fighting her. Honestly, you all know. If I want to fight her, I'm not fighting her. I swear with my living God. But gbogbo nǹkan tó wá sọ lánàá yẹn, ó kàn manipulate many things ni. I'm not fighting her. I'm not here to fight anybody that is supporting justice for Mohbad. Ṣé ìwọ tó ń pè mí yẹn? Máa block ẹ̀ ń sìn. Ṣé nǹkan tí mo sọ yẹn yín? Anyway, ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ wa lọ. So kí ni mo wá fẹ́ fàyọ? Elégùṣì, orí ẹ̀ burú, dáńkú ara wa ni. Ṣòro bẹ́rù tèmi bá ẹ ni. Èmi ò máa sọ gbogbo eléyìí pé ìmọ̀ ń bẹ̀rù ẹ̀. Mo kàn fẹ́ ṣe yànnàyànnà ọ̀rọ̀ yẹn ni. Elégùṣì, lọ sí court, lọ sí police station, kó lọ dá Rífà lóhùn. Tó bá yẹ pé o fẹ́ gbá Rífà lọ sí court, let's go there. Stop playing hide and seek. Justice for Arifa, justice for Westo. Àbí kò yé yín? Ẹ má fi ọwọ́ ọlá gbá àwọn èèyàn lójú. Gbogbo fàpàpà tí gbogbo yín ṣe lénìí, ẹ má fọwọ́ ọlá gbá àwọn èèyàn lójú. Spare me your fuckeries. Ẹ fi Àrífà sílẹ̀. Tẹ́lẹ̀ lè fẹ́ gbé lọ court, ẹ jẹ́ ká lọ sí court. Àrífà should not be detained in that cell for more than 48 hours. You need to go to court. Munis Ìbánirẹ́, ṣọba pé send letter sí mi, ṣọba pé mo kàn ignore letter ẹ̀ ni. Munis Ìbánirẹ́, Lọ́yà Elégùṣì, ìwọ sọ pé mi sọ pé ìwọ ló pa Mohbad. Orí ẹ̀ ti burú. Ẹ jẹ́ wá ka lẹ́tà ẹ̀ fún yín. Ó ti send ẹ̀ láti over one month ago. Mo kàn ignore ẹ̀ ni because èmi ò ráyè gbogbo kéèyàn máa parọ́. Òun ní A2 solicitor. Oh, okay, ẹ máa gbọ́ nǹkan tó sọ o. Ó ní, "We are solicitors to Dr. Muiz Banire SAN." SAN máa pàdé SAN ní orí yín burú. Èmi lè fẹ́ fi SAN alẹ̀ mọ́. "On whose instruction we write this letter." Wọ́n ti send the letter láti 25th of March. Mo jù sí èmi go nice ọlọ́. Mo jù sẹ́gbẹ̀ẹ́ ni. Máa fi wọ̀nyí níjọ́ lọ́la tí bá ṣe show. Ẹ jẹ́ nǹkan fún yín. Ó ní, "We are solicitors to Dr. Muiz Banire, our client, on whose instruction we write this letter. Our instruction show you have been harassing our client." Ẹ jẹ́ bó mo ti harass Muiz Banire "and making utterances damage his reputation, which amount to defamation of his character." Ẹ ní kúre. Ẹ máa gbọ́. "We understand that through comments you have been making, you allege," ẹ máa gbọ́, "you allege our client Muiz Banire involved or complicit in the death of Mohbad when you know quite well this is false." Ẹ jọ̀ọ́, ṣé mo ever dárúkọ pé Muiz Banire ló pa Mohbad? Ṣé wípé àwọn people yìí wọ́n ń parọ́ gan? Ó ti fún mi lẹ́tà láti 24 of March. Mo kàn gbé sẹ́gbẹ̀ẹ́ ní pórí yín burú. Ẹ lọ mú bí tí mo ti sọ bẹ́ẹ̀ wá. Abẹ́ irọ́ tọ́pa. Ẹ máa gbọ́ o. Wọ́n wá ultimatum mo yé tí kéèyàn máa fún mi láyé mi. Mo ń bọ̀. Ẹ̀hẹ́n. Ó ní, "Our client demand by 4th of April 2024 an immediate correction and an apology from you to restore his reputation." Orí yìí burú. Ibo ni mo ti sọ pé Muiz Banire ló pa Mohbad? Sórí ìwọ tó kọ lẹ́tà, ẹ jẹ́ ń lọ́wọ́ ẹni tó kọ. Ìwọ gan máa defame ibi iṣẹ́ ẹ̀. Ṣé ń gbọ́? 111 Asylum Road, Muiz. Wọ́n ní a2solicitorslaw.com. Orí yìí burú, A2 solicitor. Ṣẹ́yìn gba video reference kẹ́ tó kọ lẹ́tà yìí? Èmi gan máa sue yín sí court. Orí yìí burú. The suasu the suez. Wọ́n ní àwọn partners tó wà ńbẹ̀: Olúfẹ́mi Joshua, Adébímpé Fẹ́mi Gùrẹ́jẹ̀, Ama Norman. Solicitor tiẹ̀ ní gbogbo wọn ẹ̀ tí ẹ̀ ń ṣe SAN. Adédàpọ̀ Adébáyọ̀, consultant. Fẹ́mi Lot. Orí yìí burú. Mo kàn fẹ́ yẹ kẹ́ mọ̀ ni pé mo ti gba lẹ́tà láti 24. Mi tiẹ̀ dá wọn lóhùn. Wọ́n ní by 4th of April kí n lọ bẹ̀bẹ̀. Àbí mo ti bẹ̀yìn ni? Orí yìí burú. Ẹ gbé mi lọ court, ẹ gbé mi lọ court. Exactly. Muiz Banire, produce your evidence that I said you killed Mohbad. Olórí burúkú ni gbogbo yín. Ẹ tẹ́ fẹ́ pa lẹ́nu mọ́lẹ̀ wa. Ẹ jẹ́ wò mí dáadáa. Mo pa lẹ́nu mọ́ tì. The more tẹ́ bá ṣe ń sọ pé fẹ́ pa mí lẹ́nu mọ́, the more ni mo máa bọ́ta ṣe show. Ibi tẹ́ ti ṣe mistake nìyẹn. The more tẹ́ bá fẹ́ bọ́ta, àbí kò yẹ yín, the more ni mo máa ṣe show. Orí gbogbo yín burú. Ibo ni Muiz Banire wà ìgbà tí Mohbad send petition letter sí client ẹ̀ Elégùṣì? Ibo ni Muiz wà? Ibo ni Muiz wà? Mo ń bọ̀, ẹni sùúrù, mo ń bọ̀. Ẹ jẹ́ ká máa lọ, mo ti wà exhausted. Ká tó máa lọ, ẹ jọ̀ọ́, Instagram yẹn, ṣe ń gbọ́? Mo ń bọ̀. Instagram yẹn, ṣe ń gbọ́ mi? Sorry, GoFundMe, ẹ jọ̀ọ́, ẹ bá wa sanwó sí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa sanwó sí, ẹ jọ̀ọ́. Ẹ̀hẹ́n, ẹ hold on, mo fẹ́ sáré fún yín ní nǹkan kan. Ẹ hold on. Ẹ̀hẹ́n, mo ń bọ̀, ẹ ṣáà hold on. Báwo lọ̀rọ̀ wa nípa?
Ah, no. Okay, màá pè yín. Ẹ màá pè yín later. Màá pè yín later. And which is address a woman. Okay. So wọ́n ti ní kọ́ lọ ṣe yẹn. Okay. Màá pè yín padà. Okay. Ẹ̀hẹ́n. Now, kí ni mo fẹ́ fàyọ? So, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. To round it up, ìyá Mohbad olófo tó ń sọ pé Josie ò mú lẹ́tà wá, Josie ò mú lẹ́tà DNA wá. Àná tó lọ sí court fún kíní DNA láti gba order ní ọwọ́ judge pé kí Wùnmí lọ ṣe DNA. Wùnmí ò wá sí court, lọ́ọ̀yà iná ò wá sí court. Ṣé ń gbọ́ mi? Kóòtù dẹ̀ ti grant order lánàá pé kán lọ lẹ court order yẹn mọ́ iwájú ilé Mohbad. Ṣé ń gbọ́ mi? Now tó bá ti lẹ̀ mọ́ bẹ́ẹ̀, Wùnmí ti rí nìyẹn by right. So nǹkan tó máa ṣẹlẹ̀ next, because wọ́n pè ìyẹn ní substitution àbí kí ló ń pè, that is the only substitution tó ní. Mo kàn ń sọ eléyìí torí gbogbo ẹ̀yin tẹ́ máa ń sọ pé bàbá fẹ́ DNA, kò mú nǹkan kan lọ láti gba DNA. A lot is happening. Wunmi is avoiding DNA. Wunmi is running away from DNA. Àná ló jẹ́ kó lọ sí court, kó lọ gba court order. Wunmi sá lọ, Wunmi ò lọ, lọ́ọ̀yà ẹ̀ ò lọ. Ẹ dẹ̀ wá sórí line, ẹ máa sunkún pé bàbá ò mú kíní DNA lọ. Anyway, we will get there eventually. Ṣe ti gbọ́? Kò síbi tó ń sá lọ. Ṣé nǹkan tí mo sọ yé yín? So I will leave it here for now. Yeah, that is what is still going to happen. Nǹkan tó yìí máa ṣe nìyẹn, tó yìí máa declare wanted ni. Ó máa ṣe DNA yẹn sẹ̀. Ṣèbó ń lọ sí kóòtù pẹ̀lú Naira Marley. So o lè lọ sí kóòtù láti lọ gba owó, láti fẹ́ lọ gba owó, láti fẹ́ lọ gba royalty Mohbad tó fi tó fàdúrà ṣe next of kin, tọkàn yẹn náà balẹ̀. Abájọ lẹ́nu èmi náà rí pé yẹn ó ń kọrin òṣì kan tí ò tiẹ̀ dùn. Bóyá ó ń sunkún ni o, kò yé mi. Bóyá ó ń sunkún ni, kò yé mi. Kò sí nǹkan tó lè ṣe. Mo máa ṣerún mi bíi tàbẹ̀kẹ́. Tí ò bá lórí tó jọ tàbẹ̀kẹ́, àdúrà kò lè jọra wọn. Sórí gbogbo agídí tó ń ṣe láti dàbí Mohbad yẹn, díswèrè wá gbé síbẹ̀. Ọmọ yìí ń kọrin bí Mohbad, please let's support her. Ìyábọ̀ Díswèrè, what is your keen interest in these people, in supporting Wunmi with her evil? Àṣírí yín ò ní bò. Gbogbo yín pátá, anti-justice, ẹ máa lá èrùpẹ̀ ilẹ̀ ní lágbára Ọlọ́run. Ọlọ́run máa fi gbogbo yín ṣẹ̀sín ni. A máa gba ìdájọ́ òtítọ́, a máa gba ìdájọ́ òdodo lórúkọ Jésù. Inshallah, a máa gbà. I can assure you that. Ṣe ti gbọ́? Ẹ jẹ́ kí n máa lọ. Tá bá tún ní nǹkan kan tá fẹ́ sọ, ṣé ń gbọ́ mi? Màá tún padà wá fún yín. Mo kàn ní kí n já yín sí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lénìí ní pátá. Ṣé ń gbọ́? Mo ní kí n já yín sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lénìí ní pátá. So exactly, kò lè make ẹ because ó betray ẹ̀gbọ́n ẹ̀ ìtorí owó. Wùmí tó jẹ́ pé Maradona ni, wo á tan gbogbo yín báyìí, á yí yín sí gọ́tà ni tó bá lòyìn tán. Ẹ jẹ́ ká máa wo bó ṣe ń lọ. Mo ti sọ fún yín, fíìmù tó gùn ni, àá wò tán eventually lágbára Ọlọ́run. Ṣe rí fọ́tò tẹ́yìn Facebook ń wò lórí Facebook? Ọ̀rẹ́ daft ni, abẹ́rẹ́ ìgòjú ẹ̀, ó dàbí ìgòjú táwọn welder máa ń gbé sójú kan tó ṣe kinní iná yẹn. Ngbeke feeling funky, ọmọge Agége, bí ṣùkú ló ṣe ní o. Ẹ wo ohun ẹ, bí ohun ẹ já ní o, bí Ọ̀rẹ́ Daft, ẹ wá náà kò sọ̀rọ̀ látijọ́ ẹ̀ ní ṣátijọ́ tí Wùnmí ti ṣe party. Ṣó ń bínú ni? Àgbóhùn ẹ̀, ṣó ń bínú ni? Ọ̀rẹ́ Daft, gbogbo fọ́tò ẹ̀, fọ́tò family ẹ̀ ni màmá lò lẹ́yẹ kọ̀ọ̀kan. Boyfriend ẹ̀ ni, ẹni tó ń jẹṣẹ́ ń gbà yẹn ni, ẹni tó ń dún ọ̀rẹ́ Daft ni. Ẹ̀ rí ìgòjú àwọn méjì, ó dàbí ìgòjú wẹ́dà. Ẹ jẹ́ ká máa lọ. Ọ̀rẹ́ Daft, bàbá ẹ̀ mò ń gbé bọ̀ lọ́la. Ọ̀rẹ́ Daft, bàbá ẹ̀ ni mò ń gbé bọ̀ lọ́la. Olórí burúkú, ìwọ gangan sọ, ó ní bàbá yẹn ò mọ nǹkan tó pa Mohbad. Ìwọ gangan sọ, ó dẹ̀ wá attack bàbá yẹn tó tó yẹn. Ọ̀rẹ́ Daft, ìwọ bú bàbá Mohbad, mò ń gbé bàbá ẹ̀ bọ̀ lọ́la. Kọ́ wá fi ẹ́ compare bàbá Mohbad, kọ́ wá fi bàbá ẹ̀ compare bàbá Mohbad. Ẹja ẹjọ, kí lọ̀rẹ́ Daft sọ sẹ́ẹ̀ pẹ̀lú gbogbo ìjà tó dá ẹ̀? Kí lọ̀rẹ́ Daft sọ? Ọ̀rẹ́ Daft ní Sister Olúṣọlá, mi ìfẹ́ fún ní publicity ni. Ọ̀rẹ́ Daft tó sọ pé irọ́ ni Wùmí pa, pé Wùmí ní lọ́wọ́, ipe gbogbo nǹkan tí Wùmí sọ yẹn pé irọ́ ni, ipe kò lóòótọ́. Ṣe ti rántí? Ọ̀rẹ́ Daft, òun ni, òun ni fọ́tò ẹ̀ ni. Tẹ̀gbọ́n ìyá ẹ̀ ni mo gbé sí láàárọ̀ tí tòun ni. Mo fẹ́ gbé bàbá ẹ̀ wá lọ́la, kẹ́kọ̀ọ́ pé ẹ̀ bàbá ẹ̀ sí bàbá Mohbad. Olórí búkú tó bú bàbá Mohbad, mo ń gbé bàbá ẹ̀ bọ̀ lọ́la. Gbogbo family fọ́tò ẹ̀ ló ti kó fún mi. Mo ń gbé bàbá ẹ̀ bọ̀ lọ́la. Mo bá ń sọ náà, ẹ lọ àwọn tó ń búyàn ìfẹ́. Ẹlẹ́dẹ̀ Ọlábànjí, máa múra sílẹ̀ ọ̀túnla. Fọ́tò òbí tọ́mọ ẹ ti rìn wòwò, tó fọwọ́ méjì bu ọyàn, tó fọwọ́ méjì bu òbú ẹ̀, tí gbogbo ìdí ẹ̀ wá ń ta nǹkan àlejò, nǹkan àwọn àlejò apọ́sù ròbò. Ẹlẹ́dẹ̀ Ọlábànjí, fọ́tò ọmọ ẹ ní máa fi ṣe cover photo lọ́la. Ṣé mo sọ pé ń parọ́ ni pé wọn ò máa mú ọyàn ọmọ ẹ nínú omi? Ọkùnrin mẹ́fà. Ẹjọ́, ta ló ní fídíò yẹn? Ìtorí mi ò, èmi ò nídìí láti mi ní nǹkan kan tí mo fẹ́ ṣe fẹ́ nìkankan, so mi save gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Kọ́mọ wà ń wòwò nínú swimming pool, ọkùnrin mẹ́fà, bí kan ṣe ń mọyàn, ìkan gbọ́yàn kíní sẹ́nu, ìkan gbé kejì sẹ́nu, ìkan kọwọ́ bọnú òbò ẹ̀ nínú swimming pool. Ìwọ owó ọmọ ẹ bó ṣe dúró tó ya fọ́tò, kò kún ṣèmi mo gbé síta. Tábà sọ pé wọ́n ń jọyàn kiri, wọ́n ń jòbò kiri, ọmọ ẹ ló fúnra rẹ̀ gbé síbẹ̀, ó lóun ṣe photo shoot. Nǹkan àlejò àwọn three wise men tó bá ti dé báyìí, àwọn làwọn ìròbó máa fi ń panu wọn tí ẹ̀yà ń ṣènáwó aláṣẹ́wó. Àwọn aláṣẹ́wó ti wà ní, wọ́n ti wà ní kọ́nà ṣọ́ọ̀bù fún wọn, wọ́n ti wà ní ṣọ́ọ̀bù pàrágà ìyá wọn. Fọ́tò ọmọ ẹ náà ń bọ̀ nbí, máa fi ṣe background ni. Ẹlẹ́dẹ̀ Ọlábànjí olóṣì tó fi bath towel tó fi yẹn ṣankáṣífù. Ẹ jẹ́ ká wá, ẹ jẹ́ máa lọ tirẹ̀ mi, ẹ jẹ́ máa lọ. It is well. I love you all so very much. If I have any information to give you, I will come out again. Ṣé gbọ́? Thank you so much. God bless you. God bless you. God bless you. Love you all. Bye bye. Bye bye. Bye. Instagram, bye bye. Instagram, Instagram, wọ́n ti rẹ́rìn yóò. Ẹ jẹ́ ká end the video. Ẹ jẹ́ ká share. Share. Àbí fídíò tún ní share. Ẹ jẹ́ ká share video. TikTok, I love you all guys. Bye. I will see you on Friday. Máa gbójú bọ́tà. A máa ṣe fàájì kẹlẹ́lẹ́ ni. Mi ì ṣiṣẹ́ Friday rárá. A máa dàgbà sórí chat yẹn ni gbogbo yín máa pè wọlé, ṣẹ gbọ́. I love you so much. Bye. Bye. TikTok, bye bye. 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 Facebook, love you. Mwah, mwah, mwah. Bye.